Wà á tẹ̀ wọ́n ẹ̀mí ni.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló wá fún un? Kí ló gbà létí? Kí ló wá ẹlẹ́nu? Ṣé ò gbà létí?
JK, kí ló wá fún un?
Àwọn olórí burúkú ní ṣá. Ìyá ẹ̀ rajà kò san owó, tún káwọn èèyàn wá, ó rajà fún wọn, wèrè wá ń sọ sórí. Ọmọdé ní kò mọ wa ló tún kó fọ́n sí fún ọmọ.
Màmá ṣe gbọ́ o, èmi eléyìí pè ní wèrè o, èmi eléyìí ní akọ ìyá mi máa fún ìyá ìgbà tí sí wọ́n ní wọ́n tún dé o.
Níwájú àwọn ló ṣe.
Ó yẹ kó fún náà.
Ẹ normal normal. You order, you buy am. You buy am, you pay am na. Ilé tó sanwó òkè ọmọ tí tó ń sìnkú ọkọ̀ wà lọ́ọ́ tí àsìkò àbá ẹ̀ ló kọ́.
Àbí nà.
Ẹ̀ yà sanwó.
Àwọn àbá lè ṣe bàbá náà mọ̀ kejì bá wá méjì àti lẹ́kùn. Ọjọ́ máa lọ tí wọ́n máa fi dé wá settle everybody, all bill will settle. A máa fi ẹ́ lọ.
Ẹ JK, níwájú èmi Ìyábọ̀ ò pọ̀.
Sáré màmá àgbàlagbà.
Èmi ò ṣà. Wà olórí burúkú ni ẹ̀yìn. Ẹ wá mú olórí burúkú ọmọ ọ̀tá tó bí sí mọ̀tà tó ń gbé lọ́jọ́ta. Ṣé o mọ̀ pé ọlọ́ta ni? Olórí burúkú mo lè ní kọ́ pa ẹ́, ó yá ẹ bá tiẹ̀ jẹ.
Ilé pẹpẹ. Ilé pẹpẹ ìyá ẹ̀. Ilé sára. Dàgbà sókè. Dàgbà.